Dédé àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sìn pé àpò ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Kéréje ọ̀wìnrìn, ọ̀wìnrìn kéréje. Adífá fún ọ̀pẹ yẹ́kẹ́tẹ́ tí ń ṣàwòròde wéré. Ẹbọ làwọn ní kó ṣe kó bá lè lájẹ́ jẹlẹgbẹ́ rẹ̀ lọ. Ó sì gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù. Ó yà wá, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Kéréje ọ̀wìnrìn, ọ̀wìnrìn náà kéréje. A ò lájé lájé bí ará òde wéré. Kéréje ọ̀wìnrìn, ọ̀wìnrìn náà kéréje. A ò láya láya bí ará òde wéré. Kéréje ọ̀wìnrìn, ọ̀wìnrìn náà kéréje. A ò lọ́kọ lọ́kọ bí ará òde wéré. Kéréje ọ̀wìnrìn, ọ̀wìnrìn náà kéréje. A bímọ bímọ bí ará òde wéré. Kéréje ọ̀wìnrìn, ọ̀wìnrìn náà kéréje. A ò níre gbogbo bí ará òde wéré. Kéréje ọ̀wìnrìn, ọ̀wìnrìn náà kéréje. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ire wa yóò dé o. A ní ajé, a lọ́kọ, a láya, a bímọ. Gbogbo orin tó ń ṣe láyé, òun lá bá wọn ṣe. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that in this new month of August, we experience newness in all aspects of our lives. We experience increase in our places of work, in our income, in our businesses. We experience newness of ideas, newness of prosperity, newness of great heights, newness of achievements wherever we go, and in that of our children and our family. Àtèmi àtẹ̀yin, nínú oṣù Ògún tá a wọ̀ yìí, ire gbogbo òun yóò jẹ́ titi wa o. A ní ajé, a bímọ, a lọ́kọ, a láya. Gbogbo ohun tá a wá ń retí, ilẹ̀kùn tá à ń kàn, ilẹ̀kùn náà yóò di ṣíṣí o. Ire wa yóò wọlé dé o. Yóò jẹ́ tẹbítẹbí, yóò jẹ́ tìrantìran. Ayọ̀ wa yóò wọlé dé, kò ní di ẹkún, kò ní di ìbànújẹ́. Ire àti ayọ̀ ni yóò máa bá wa gbé títí láéláé. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire!